Yes, dear.
Tí n bá ní àwọn nǹkan tí mò ń rí ń pa ẹ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí.
Kí ni nǹkan tẹ́ ẹ̀ ń rí báyìí?
Tí n bá ló yé mi ni, mò ń parọ́ tanra mi ni, torí bọ́n ṣe ń gé ẹ lọ́wọ́ ló tún ń bọ̀ ọ̀ka.
Kí ni mo tún ṣe?
Kò yé mi tó. Oríta tí mo dé ń sìn, oríta kò yé mi mọ́ ni. Bọ́rọ̀ yẹn dẹ̀ ṣe ń gbé mi nú, mo fẹ́ tẹ̀ jẹ́jẹ́ torí ìsọlẹ́nu.
Ó dà, mọ́ gbọ́ yín.
Mo fẹ́ tẹ̀ jẹ́jẹ́. Wàá rí pé àwọn ẹ̀sùn tí mo ti ń kà sí ẹ lọ́rùn láwọn ibi tó mo ti mú ẹ lọ́rùn ọwọ́ báyìí, kì í ṣe ẹyọ kan, kì í ṣe méjì, kì í ṣe mẹ́ta. Tí n bá ní n kà kí n kàn bú kéré, ení, èjì, ẹ̀ta, ẹ̀wá kọ́rọ̀ lè yá. Mi ò mọye tí mo tiẹ̀ lè kà, máa lose count lórí àwọn ẹ̀sùn kọrin kọrin láwọn nǹkan tó ti ṣe. Kí n má fa ọ̀rọ̀ gùn, mo sọ fún ẹ pé mò ń wá document mi kan, torí wọ́n béèrè, wọ́n fẹ́ ṣe review àwọn iṣẹ́ wa kọ̀ọ̀kan lẹ́nu iṣẹ́. So wọ́n wá ní ká mú document wa wá, pé ká tún wá tún submit, torí ọ̀gá tó ṣẹ̀ṣẹ̀ dé sọ́dọ̀ wa. Bí tí mo ti wá ń wá document yẹn, mo wá ṣe alábàápàdé kinní kan.
Kí ni nǹkan tẹ́ ẹ rí báyìí?
nínú Wardrobe tèmi àti ẹjọ́ ń lò, mo rí pé o ti ra ilẹ̀ pamọ́. Kì í ṣe pé o ra ilẹ̀ pamọ́ yẹn ló ń ká mi lára o, bí o ṣe wípé o ra ilẹ̀ yẹn ní orúkọ ara tiẹ̀ nìkan. O rà á lórúkọ ara tiẹ̀ nìkan, nígbà tó jẹ́ pé èmi project tá à ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́lọ́wọ́, ilé tá à ń kọ́, nígbà tí mo ra ilẹ̀ yẹn, mo pè ẹ́. Nígbà tí mo rí ilẹ̀ yẹn, mo pè ẹ́, a jọ lọ sanwó ẹ̀ ni. Nígbà tó dẹ̀ béèrè lọ́wọ́ mi pé orúkọ wo ni mo fẹ́ kó wà lórí receipt ilẹ̀ yẹn, Mr and Mrs Adéyanjú ni mo fi síbẹ̀, orúkọ èmi àti ẹ. Mi ò ṣe é ní orúkọ tèmi nìkan, pẹ̀lú pé títí di òní yìí, kò sígbà tí n bá fẹ́ ṣiṣẹ́ lórí ilẹ̀ yẹn tó máa ń bá mi dá sí i. Ò ní ààyè block ẹyọ kan yọ fún ẹ rí láti rà láti fi gbárùkù tì mí fún project tí mò ń ṣe yẹn. Mi ò dẹ̀ bínú. Àti bag of cement tí mo ti rà, so far so good, àti irin tí mo rà, tó bá lọ wo, tí bá kó gbogbo àwọn receipt yẹn jáde fún ẹ, wàá rí i pé Mr and Mrs ni máa ń fi sí. Ó wà ń bẹ̀, ò sí ń bẹ̀. Mo ní àwọn ẹ̀rí máa jẹ́ ìrìnṣó tí ò lóǹkà lọ́wọ́, tó fi hàn gedegbe wípé aṣọ̀túnṣòsì ni mí tí mi ò bá ibìkan jẹ́. Ṣùgbọ́n wá ṣe mí lànà pé èmi ń finú kan bá ẹ lò, ìwọ wá ń fi àrán kan ó fi ń bá mi lò. Ọ̀rọ̀ ẹ ò yé mi mọ́, ọ̀rọ̀ ẹ ò yé mi mọ́. Mi ò mọ nǹkan tí mo fẹ́ ṣe sọ̀rọ̀ yìí.
Ẹ lè sọ wípé ọ̀rọ̀ mi ò yé yín. Nǹkan ni ò kí di méjì kí ló bí ni. Mo ní lórúkọ ara mi nìyẹn. Lóòótọ́ àjọ nìkan ni. Tèmi ni, kò dẹ̀ sí nǹkan kan tó lè change ẹ̀. Àti pé tó bá di méjì, ó lè dá lẹ́ni, ó lè di ìgbà kan nísìnyí kẹ́ni tì í ápù kẹ́ni ọyá máa lọ, tèmi máa wá gbé ní tèmi gbọ́dọ̀ gbé. Lóòótọ́ bá jẹ́ fún mi lọ́wọ́ péréte péréte, mo dẹ̀ rọra fi gádà ilẹ̀ tó yẹ kí ní máa dùn wípé ó tiẹ̀ rí ibi tó kówó sí.
Ṣé ẹ Ẹ̀yin ará Ṣé ẹ ń gbọ́ nǹkan tí ìyàwó- ṣé ẹ
Ẹ wá sọ nísìnyí pé mo ra lẹ̀ kan, ẹ wá nínú bí yín, ó yẹ kí ní máa dùn ni.
Ṣé ẹ̀ ń gbọ́ nǹkan tí ẹni tí mo pè níyàwó mi ẹ́ wọ́n ní imú níkà kò gbóòórùn àṣebi.
Nǹkan tẹ́ Nǹkan tẹ́ ẹ ṣe is right. Orúkọ àwọn méjì ló wà ń bẹ̀. Tíjà bá dé ní, ẹ lè change ẹ̀, ẹ lè change ẹ̀ kẹ́ ẹ sọ ní pé ẹ mi ò mo fẹ́ tún orúkọ kọ. Ẹ̀yin lẹ láṣẹ lé lórí jù.
Ẹ̀yin ará lè ṣe ń gbọ́ nǹkan tí ẹni tí mo pè níyàwó, èmi ń finú kan bá ẹ lò, ìwọ wá ń fi, hello.